من يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، اتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، والعياذ بالله سبحانه وتعالى. عليكم السلام ورحمة الله. نعم. Lẹ́yìn tí a dáwọ́ fún Allah, ṣe salatu fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kí ládàá salatu náà máa bá wọn ará ilé Ànábì àti àwọn sàhábà àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí yóò fi máa di ẹjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà, ìta àmà ní pé lónìí a máa ṣe àgbéyẹ̀wò àlàyé Umdatul Ahkam للعلامة المقدسي عليه رحمة الله. Àmọ́ láàárọ̀ yìí, بإذن الله, àlàyé Umdatul Ahkam òǹkọ́lá sílé ni afẹ́kàn fúnra wa níbi alal aqal 20 minutes, wala yazid wala yazid, tí ò ní lékún insha Allah. 30 minutes la pláàni fún, àmọ́ gbogbo àwọn tó yẹ kán ṣe ètò wọn tán tètè ṣe, àwọn náà gé ìṣẹ́jú 10 tó ti lé díẹ̀ sí látàrí sábàbí àwọn muhadarat, ìrìn àjò tí a lọ lé ní idhnillah. Walakin báwo la ṣe ní jẹ́ kí gbogbo afẹ́mọ́ jáde máa dí àwọn ìdánilẹ́kọ̀ọ́ wa láàárọ̀ láàárọ̀ ìbáyìí lọ́wọ́, òun náà la fẹ́ fi lọ́lẹ̀ látàkókò yìí. Láti síná afá ìwọ́tọ̀ ọmọ gba déètì ọgbẹ́ tó bá ti pé gbogbo afẹ́ jáde, ó dẹ̀yìn aago 8, ó di ẹ̀yìn aago 8, wọ́n lè ti pláàni ẹ̀ mọ́ prógrámù wọn lọ́wọ́. Àmọ́ ńgbà tẹ́ ẹ̀ ti sọ fáwọn tá lọ lẹ́nu tá a sì fẹ́ yẹ prógrámù tiwa, àwọn àdọ́gbọ́n sí wọ́n ní al-jam'u awla min at-tarjih. Tí nǹkan méjì bá forí gbára wọn, tó bá ṣe pé nǹkan tẹ́ lè manage time fún ni, ó ti ẹ̀sìn pọ́pọ́ lọ́run qaida ilmiya ni usuliyya inú ṣẹ̀ríà Ọlọ́run láti máa ń lò ó. Àmọ́ wúlò náà fáwọn tá a bá ń ṣe nínú ayé náà pé tí nǹkan méjì bá papọ̀, tá a bá lè wo ká lo táìmù díẹ̀ bí eléyìí àti díẹ̀ bí eléyìí náà, kí méjèèjì ká fi lè achieve ẹ̀, èyí ò ń lọ rẹ̀ ju ká gbé láfọ̀kàn lọ. إذن فنجعل هذا اللقاء لقاء مفتوحا. Ìtawà fi jókòó wa láàárọ̀ ìṣe ni pé ẹ bá ní ìbéèrè kan, ìbéèrè méjì, ìbéèrè mẹ́ta, èyí tọ́lọ́mbà la bá wá rí dáhùn ẹ̀ tó fi di déédéé ká ní 6:35, Insha Allah, àbí ká ní 6:40. Ó dàgbò ti ju 20 minutes mo fẹ́ fún wa lọ́nà. Lẹ́yìn yíò ànígbà kankan mọ́ bí idhnillah. Abiluwa wa bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaa'an min kulli da. Tayyib, faman indahu su'al. Ẹni tó bá ní béèrè, one, èèyàn kan lárí wọn, two, three, four, five, six. Yeah.
Assalamu alaikum. Ìbéèrè mi ni pé bọ́lá ń pè.
Èmi náà mọ́ bó lá ń pè.
Nǹkan tí mo fẹ́ béèrè, nǹkan bí kí èèyàn fẹ́ lo nǹkan ìwòsàn kan, wá jẹ́ nǹkan kíní yẹn, alcohol wà nù. Kì í ṣe pé èèyàn fẹ́ mú lápèjúwe ìsìn kó jẹ́ kòkòrò kan lèèyàn fẹ́ máa fi pabẹ̀ ní alcohol dẹ̀ wà nù kíní. Ṣó lẹ́tọ̀ọ́ kí èèyàn lò ó?
Barakallahu fikum. Àkọ́kọ́, ẹjá pèrà wa lákìísí kan. Ó kọ́mọ̀n tí gbogbo wa bá fẹ́ béèrè, ká kọ́kọ́ máa sọ síwájú béèrè wa pé salamu alaikum. Ayúbẹ̀kọ́ ni? Àfáà tó béèrè yìí nísìn, bàbá tó fẹ́ béèrè míì nísìn, kí ni wọ́n tún ṣe? Salamu alaikum. Àwa fẹ́ rò pé bóyá ń tán pè ní súnà ni ká kọ́kọ́ ṣe salamu alaikum before ká tó bẹ̀rẹ̀ ìbéèrè. Meanwhile, hadith kan bẹ tó ó lè fẹ́ fa àsìgbọ́yé. Hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní man bada'akum bis-su'ali qabla as-salam fala tujibu. Ó lẹ́ni bá pàdé yín lọ́nà tó ṣe pé wá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, ìbéèrè ló wá kọ́kọ́ béèrè ṣáájú kó tó sálámà. Ànábì ní fala tujibu, ẹ gbọ́dọ̀ dárú ẹni bẹ́ẹ̀ lóhùn. Húnà a gbọ́dọ̀ gbàgbọ́ yé hadith dáadáa. Ẹni tẹ́ tí ìríra yín, tẹ́ tí sálámà tẹ́lẹ̀, tí nǹkan kún ìpa yín pọ̀, kìí ṣe pé ìbéèrè gangan ló gbọ́dọ̀ máa kó sálámà sílẹ̀. Ìtẹ́fì mọ̀ bẹ́ẹ̀, gbogbo wa náà láti ń ka tíra díẹ̀ díẹ̀ lé kí ó ẹ̀ tí ń ka àwọn tíra kan nù kíláàsì tí wọ́n ní wọ́n wá béèrè ìbéèrè lọ́wọ́ Ànábì. Ayébẹ̀kọ́ ni? Ẹlòmíì lè ní ayyun nasu ahaqqu bi husni sahabati. Ìlà Ànábì, ta ló yẹ kí a ṣe dáadáa sí jù? Níjọ́ tọkùnrin wá béèrè béèrè, ṣé wọ́n kọ́ sọ pé salamu alaykum ya Rasulallah, kó tó wá béèrè béèrè? Ẹni kí gbogbo bí tá àti mọ́ bá rú ẹ̀ pàdé, wọ́n béèrè béèrè lọ́wọ́ Ànábì because wọ́n ti jọ sálámà sí ara wọn tẹ́lẹ̀. Nasallallahu lana wa lakum tawfiqa wa sadad. Tọ́ ìbí béèrè gangan wá ni pé èèyàn fẹ́ lóògùn sára, kìí ṣe ìta fẹ́ mú, bí ojú egbò kan dúnyàn, bóyá kòkòrò kan múyàn, ògùn táwa ní kéèyàn lò sí, ó wá ní ọtí nú tán ni a máa fi pa. Afáwa ní kí ni ìdájọ́ ru ògùn bẹ́ẹ̀ ní lílò? Àwọn àfáà nínú Islam wọ́n sọ tó pọ̀ lórí irú ọ̀rọ̀ báyìí. Àmọ́ ká kọ́kọ́ fi nǹkan kan tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa. Ó ní inna Allaha lam yaj'al shifa'akum fima harrama alaykum. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kò ní fi ìwòsàn yín síbi àìsàn kan àbárùn kan tí bá ń ṣe yín, kó wáyé pé tí ó wá fi ṣe ìwòsàn rẹ̀ òun náà ní nǹkan tó tún ṣe léèwọ̀ lé yín lórí. Ṣàwọn kìíní ò bá láàká ìgbọ̀n lásán mu, wọ́n pe nǹkan léèwọ̀ fún wa, ibẹ̀ tún wá ní ìwòsàn wa wà. Eléyìí mush ma'qul, kò bá láàká ìnìkan gan mu ká tó wá sọ pé kó bá ẹ̀sìn Ọlọ́run Ọba mu. Taib, tàbá àgírí pé yìí kò lọ bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, lẹ́yìn tá a bá gbàgbọ́ yìí hadith eléyìí tá a kà yìí, ká tó wá gbọ́rọ̀ mí náà tá Ànábì sọ pé ma anzalallahu da'an illa anzala ma'ahu shifa. Ọlọ́run Ọba ò sọ àrùn kan kalẹ̀ láìsàn tí ó mọ̀ ṣàwọn èèyàn, àfi pé níjọ́ tí bá ti ń gbé àìsàn yẹn kalẹ̀ báyìí, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò sì máa fi ìwòsàn rẹ̀ náà tẹ̀lé. Ànábì wa ní ìwòsàn rẹ̀ yẹn, alimahu man alima wa jahilahu man jahil. Ẹni bá wá mọ̀ ìwòsàn òun yóò mọ̀ pé á ògùn báyìí ló ṣiṣẹ́ fún àìsàn báyìí. Ẹni tí ò bá sì mọ̀ náà kò rọ́gbọ́n dá sí o. Wa jahilahu man jahila. So tá a bá wá rí pé àìsàn kan dé, tá a bá ní àkíní yọ lọ́tí ni, ẹ tí ìwádìí ìwòsàn oògùn míì tá a lè lò ní. Tẹ́ bá wádìí oògùn míì tá a lè lò, èyí tí ò ní jọ lọ́tí dé, òun náà ṣe kínú jọmọ́ ìbẹ̀m̀bẹ̀.
Tó bá recommend kankan tá a rí pọ́ tí wà mẹ́ in tó dáa ní ká avoid ẹ̀, pé ẹ bá ń wáyé tí èkìí ṣe ọlọ́tí. Àwọn tó máa ń tàgbó ńlẹ̀ Yorùbá yìí tó máa ń fọtí pọ̀ àgbo, èmi ti wá bẹ́ẹ̀ nìkan pàdé tó náà mọ̀ ń pa ewé àti egbò dáadáa. Àwọn bàbá wa kan ní wọ́n ń bẹ ní Mushin. Àwọn asọ́njọ́ náà kódà àti gbé wáyà yẹn rí Fadilatu Sheikh Abdulghani Ajuba Adenle hafidhahullah, Mushin àwọn wà dàgbà dáadáa, ọlọmọṣà àtúnjẹ́ kan pẹ́ fún wa lórí dáadáa. Àwọn wá sọ kìíní kan pé jáde gbogbo ń tán máa ń sọ pé ẹ àfi kẹfọ́ tí lóhùn gbogbo ẹ̀ pátá náà lẹ́lẹ́ fi nǹkan míì lò tó yàtọ̀ sí ọtí. Pọ́tí ní nǹkan fẹ́ fi ṣe ń di àgbo. Tábà gbé tọlọ́tí kú ò, àwọn tó wá jáwọn ilé ìbò náà, gbogbo àwọn yìí ò náà rí pé àwọn náà wọ́n lè fi percentage alcohol díẹ̀ sógun gbà míì, wọ́n lóun náà fẹ́ fi enhance ẹ̀ bóyá kó tún lè lágbára ju bó ti lágbára lọ, ẹnu iṣẹ́ tó fẹ́ sí ibẹ̀ náà. Tó àwọn àfáà wá discuss ìlú eléyìí náà pé ǹjẹ́ tọ́wọ́ tí ń bá wá kéré ń bẹ̀, tí percentage ẹ̀ kéré débi pé ó dàbí ìgbà tí ó sọ ti ń bẹ̀ ń bẹ̀, ǹjẹ́ kí ni ìdájọ́ rẹ̀? Lápèjúwe ọtí oògùn táwọn yìí, ó lè jẹ́ tọ́níkì, ó lè jẹ́ àgbo, ó lè jẹ́ nǹkan kan tí ó yẹ pé téèyàn bá mu àgbo ohun tán bá ṣe pèèyàn jòkó ní pé sọmọ pé ń tọ́ mú yìí nǹkan báyìí báyìí mú ọtí wà nù tó fi pò, èmi ò rò kó wà mẹ́ o, because taste rẹ̀ ò sí ń bẹ̀, colour rẹ̀ ò sí ń bẹ̀, kò rùn jáde gan nírun ọtí. Àwọn àlùfáà wa discuss eléyìí láàrin ara wọn. Ara wọn tán ní tí percentage rẹ̀ bá kéré báyìí pé so bí ìgbà tí ò sọ tí ń bẹ̀ náà, bí ìgbà tí kò sí ọtí ń bẹ̀, pé ṣẹ̀ríà, ìdájọ́ ṣẹ̀ríà sì máa ń lọ nígbà tá a bá fura mọ́ in tó wà ń bẹ̀ ní tá a pé ah, ìtọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀ rí. Àmọ́jẹ́fẹ́ lọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀, àwa lóhun dánú ẹ̀ ẹ̀rí mú wá ìkànnì ẹ̀ ó wà nú ẹ̀ àà wọ́n ní yíwọ̀n nítorí ẹ̀ gbé ìdájọ́ wa, torí pé ìta ń pè lọ́tí náà nípìlẹ̀ àwọn nǹkan halalu náà ná papọ̀ tó padà fi ń di ọtí. Ẹ̀wẹ̀ ìnà grape tá a máa ń jẹun níṣòro, a máa ń sọ dọtí. Ọkà bàbà a máa ń sọ di ọtí. Ogbó nǹkan yìí ló lè dọtí, ṣùgbọ́n ń dọtí ò bá tí dọtí, halali ni àbá halali kọ́? Ok, ó tún wá dọtí tán, ẹ wá padà wá dá ìlú tí ẹ dá nǹkan sí ẹ epo kíní kan papọ̀ mọ́, ó padà tún wá kúrò láwòrán ọtí. Kí ni ó padà tún ní ìdájọ́? Ìtàwọn àfáwọn fi mọ́rọ̀ wá nù pé tí pàṣẹ́ntéèjì ń tẹ́ ń pè lọ́tí nù nǹkan bá kéré, ìpè ó tó láti lè fi gbédájọ́ ìjẹ́ haramu kúrò ní ara rẹ̀. Ó jẹ́ káwọn míì fàyè lẹ̀ fún pé ìgbàláyè rẹ̀ wà. Àmọ́ wallahu ta'ala a'lam, Olúwa wa lọ́ba tó nímọ̀ jùlọ o. Ṣé haramu lọtí? Ògbó alájọ àgírí ọtí sì rèé, ó lọ ìyá gbogbo àwọn ẹ̀ṣẹ̀ gbogbo aná lárí bẹ́ẹ̀. Ẹni tó dáa jù fún mùsùlùmí ni pé ntọ́ tí bá wà nú ẹ̀, ẹja wá míì tí ò ní ọtí nú. Allahu ta'ala a'lam. Number two, faddal.
Fẹ́ béèrè pé ṣé ó dáa kí èèyàn máa wo bọ́ọ̀lù àti pé kí èèyàn máa play game?
Ǹjọ́ dáa kéèyàn máa wo bọ́ọ̀lù, só sì dáa kéèyàn máa play game? À ń wo bọ́ọ̀lù, òun gangan kọ́ ni problem. Òun gangan kọ́ ni kí ni jama, òun kọ́ ni problem. À ń play game, ìpìlẹ̀ ni pé eré là ń ṣe, àmọ́ gbogbo ẹ̀ ló wá ní àlà. Àwọn kọ́ afẹ́ wo bọ́ọ̀lù ẹ̀dì pé ó ti gbàlú kan nísìnyí, tá a bá ti lè ṣọ́ra fáwọn nǹkan kan tó lè mú wa kó sínú haram. Lápòjú àwọn tó pọ̀nú àwọn àlùfáà, wọ́n gbà pé ìtàn ọmọ ànábì Ádámọ̀ ìhòhò ni. Ìtàn ọmọ ànábì Ádámọ̀ kí náà pé ìhòhò ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé la yanzuru ar-rajul ila awrati ar-rajul wala al-mar'atu ila awrati al-mar'a. Ànábì lọ́kùnrin ò gbọ́dọ̀ máa wo ìhòhò ọkùnrin ẹgbẹ́ rẹ̀, obìnrin náà sì gbọ́dọ̀ máa wo ìhòhò obìnrin ẹgbẹ́. Káwá ní tó lékè ní pé ìtàn ọmọ ànábì Ádámọ̀ ìhòhò ní báwọn tó pọ̀nù àwọn àlùfáà àti wí. A sì ráwọn tán ní á kò jọ pé tán ọmọ ànábì Ádámọ̀ ìhòhò ní, agbọ́dọ̀ fọlọ́dún náà nílẹ̀ ní bẹ́ẹ̀ nú àkọọ́lẹ̀. Tó wáyé pé bá ti wá wọ́n ló bá lékè, á jẹ́ pé yíò náà tó láti jìnnà sí yíò jẹ́ point number one. Ẹlẹ́ẹ̀kejì, kò gbọ́dọ̀ mú wa gbéfẹ́ ẹni tí ò yẹ ká gbé lórí, kò gbọ́dọ̀ mú wa gbé lórí. Ẹni tá a máa ń gbéfẹ́ rẹ̀ lórí tá a lè kú nítorí ẹ, ó gbọ́dọ̀ jẹ́ni tó náà nígbàgbọ́ sí la ilaha illallah. Lára àwọn mọ̀fásìdì tí bọ́ọ̀lù wíwò wa kó sínú ni pé ẹni tó yẹ pọ́ ta Ọlọ́run yányán tí ìfẹ́ gbọ́ kán léyàn kírun, tí ò gbọ́dọ̀ gbọ́ pé yẹn ṣe la ilaha illallah, tó ní pọ́n lòun ló mọ bọ́ọ̀lù gbájú, ó sì fẹ́ràn rẹ̀. Ìfẹ́ rẹ̀ gan ó fẹ́ ju tànẹ́bùwà Muhammad lọ́lẹ́mí rẹ̀. Èyàn jẹ́ ká wo àwọn tó ń gbá bọ́ọ̀lù, ẹ jẹ́ kẹ́lòmíì kó wá analyze yẹn tó bá kó fẹ́ràn nú àwọn player. Àfa ẹ̀kàn ní sọ̀rọ̀ ń pa ẹni tó ń pè ní Messi, èyí Messi náà ni àbí Cristiano Ronaldo, yóò sọ ìlú tán ti bí, kódà hospital tí wọ́n bí sí jọ wọ́n bí tí Cristiano Ronaldo gun mọ̀, yóò so kọ bẹ̀. Ọmọ mélòó náà bí lọ hospital ọ̀hún jọ náà, yóò sọ. Nọ́mbà kí wá ní Cristiano Ronaldo wà, yóò sọ. Ìyàwó rẹ̀ tó fẹ́, kí ni déètì jọ tó fẹ́, gbogbo ẹ̀ ló mọ̀. Ẹ̀yẹn wá bí pé tí ẹ̀ sọ díẹ̀ náà fún wa pa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ibi tí wàhálà ó ti dénú. Ẹlòmí abá bí ẹlòmí bá ti jòkó inú mùsùlùmí pé kí ló mọ̀ ń pa Ànábì, ó sábà kan ní Muhammad ọmọ Abdullahi. Ó sì mọ̀ pé bí orin táwọn olórin ẹ̀sìn kọ bí Aminatu ní ìyá rẹ̀ ń jẹ́, ibi ó ti mọ̀ pé Aminatu ní ìyá rẹ̀ ń jẹ́nu, ẹbí Ànábì sí ìlú Mọ́kà, ibi ó ti mọ̀ kan bí sí Mọ́kà nu. Ẹ̀yẹn wá béèrè further explanation nípa rẹ̀, nípa Ànábì lọ́wọ́ rẹ̀, àbí further information, kí lọ́rọ̀ dí ọlọ́dí bá mi. So irú àwọn bọ́ọ̀lù náà lára tí ma ń bí sí yẹ lára nù. Bákan náà ẹlẹ́ẹ̀kẹta, ó tún wá mọ́ bí àtàásùb, ẹlẹ́yàmẹ̀yà. Ẹlẹ́yàmẹ̀yà ní pé tó bá ti wà ní klọ́bù ibì kan, àwọn di opposition báyìí, eré ni wọ́n fi kíní bẹ̀rẹ̀ o, kíní ó padà tún máa bí nǹkan míì. Ẹ àwa ní kíní kan, àwa ní kíní kan, ẹ wà ní tí wọ́n jọ máa sọ àwọn ọ̀rọ̀ míì, wọ́n lè mọ́ mí ní ẹ̀dẹ́núgbà míì, ń sì tún mọ́ padà ń dìjà tí wàá dàbí pé àti bọ́ọ̀lù tẹ́ wò náà ló wá di báyìí. Láwọn àdúgbò tí wà láwọn ọdún kan, àwọn èèyàn ti dáná sunlé ara wọn rí torí pé ó jọmọ ilé ìjọmọ Bákà, ilé ìjọmọ Arsenal. Lára mọ̀fásí jù bẹnu tó sì lágbára, kò lágbára púpọ̀. Ọlọ́mọsáfìsọ rẹ̀ sọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà wá ní pé àwọn ọ̀rọ̀ alfahsha níbi àwọn bọ́ọ̀lù ìmọ̀ ń kó síyàn lẹ́nu tí ó fi di ìṣeré àti àṣà rẹ̀ wọ́gbọ̀n nímọ̀. Ẹmọ tó bá ti wo bọ́ọ̀, ẹmọ wo káyà ìlẹ́sẹ̀ dànù, káyà ìlẹ́sẹ̀, ìyá rẹ̀ bó wá fi ìyá rẹ̀ náà lẹ́, ó náà tó ní ó kán lẹ́sẹ̀, kí lọ ní kó kán lẹ́sẹ̀ sí? Wá wèrè lọmọ kí ní ewé igbá kí ní ẹja. Ẹ̀rí pé ibi tẹ́ ẹ bá ti ń wo bọ́ọ̀lù, ọ̀rọ̀ rẹ̀ kìí ṣe kí ni ìsábà jáde lẹ́nu èèyàn. Ìwọ náà mọ́ lọ sọ ní o, ìwọ́n tí ń wí má ṣe bí tí mọ́ ń parẹ́ o, tí mo mọ̀ ọlọ́gbà wà yí náà àtúbà bẹ̀rẹ̀ ọlọ́wọ́ sì yá padà sí díẹ̀ mọ́. Ìfà èmi kò látúbà, èmi agbábọ́ọ̀lù sam tí mo rẹ́gísítà sí Pepsi Football Academy, wọ́n ní mọ̀ tí mo mọ́ tí ń wí o, tí mo gbórú nǹkan tí ó mọ̀ ṣẹlẹ̀ ọ̀rọ̀ alfàṣà ẹgẹ́ orí ẹ̀ kán lẹ́sẹ̀ dànù kí ni gbá ẹ máa ṣe kà fúnra yín. Gbogbo orú nǹkan tí ẹni tí ń wo là ń wí o, gbogbo orú nǹkan tí ó lè máa ṣẹlẹ̀ níjọ́ tí èèyàn bá ní pé ó lóun wo fòtúbọ́ọ̀lù lélẹ̀. Mo ti mọ láwọn àdúgbò wa kan náà nígbà mo gbé sáìdì Sùúrùlérè, àkókò káàkùdà àwọn Sùúrùlérè náà gbogbo ẹ̀ náà, àwọn agbábọ́ọ̀lù lọ́dún kan, bàbá àgbàlagbà kan báwọn ti bẹ́ẹ̀ tó bí 60 years or 60 something years, àwọn àtọmọ ọmọ bóyá òun wà Bákà, bàbá wà ní Arsenal. Ẹmọ òun kan bí táì lójú tí àwọn bọ́ọ̀lù dé náà ni o. Àwọn kan ní ah Sodiq ó mọ̀ pé alẹ́ yìí wo máa ń nẹ̀ wá bẹ́ẹ̀ pa ẹ́, ah bàbá ìwọ náà wá bá mi lálẹ́ yìí wo ìyá máa jẹ́ lálẹ́ yìí. Ṣé àwọn irú kí wọ́n àgbẹ̀ àgbàlagbà ló bá sọ báwọn ní àánú club wọn lòún mí ah ló wá kọ́ láì lójú ti báyìí. Irú àwọn ìwàkiwà tí kìíní òbí sí yẹ lára nù. Bọ̀kálẹ̀ yẹn kàn wó lásán, ẹ̀kàn wò ẹ̀kàn fi ń ṣeré kò bá dáa. Àmọ́ bí jẹ́ tí ń wo ó mọ èèyàn mọ́ wà carried away. Ẹ wo tí Nàìjíríà wà fẹ́ gbá bọ́ọ̀lù, ẹlòmíì jẹun jọ náà kò í jẹun nítorí pé Nàìjíríà fẹ́ ṣe kíní fẹ́ gbá bọ́ọ̀lù. Ó nígbà tó máa tó tí Nàìjíríà bá ń wí ní báyìí kó wà dé. So àwọn èèyàn ti wá ní ta'athur, ó ti wà carried away pẹ̀lú àwọn football. Kódà ẹlòmíì tí bọ́ọ̀lù bá bọ́ sásìkò òrun, ó rẹ́dí àti fìrúnlẹ̀. Ìgbà ni ó mọ̀ pé àwọn afáà ní ká lọ́rùn ìṣá ìlara ló dáa jù nítorí bọ́ọ̀lù. Ìgbà ni ó tó mọ̀rún nǹkan bẹ́ẹ̀. So gbogbo tí ó àbá mọ́ wá ṣe, tí ó bá mọ́ mú wa kọ, tí ó mọ́ kọ dí wa kúrò níbi à ń kírun, mùsùlùmí máa ń jìnà sínú nǹkan bẹ́ẹ̀. So then ẹ̀mí kálukú bí à ń wo bọ́ọ̀lù níbi à ń ní club, ibi tẹ́mi ẹlòmíì so mọ́ dé, ẹ̀mí rẹ̀ so mọ́ ju kẹ́ mọ́ pé sí jòkó mọ́ báyìí lọ. Ẹlòmíì football match wọ́n bá fẹ́ wò kò ní miss ẹ̀, but ó ready àti miss lecture, ó ready àti miss irun jama, ó ready àti ó tí ò lè miss, but bọ́ọ̀lù kò lè fi ṣeré. Ó ti wá kó wọnú Ẹ̀mí gbogbo tó bá ti wá rí báyìí, Ọlọ́run fẹ́ ká mú bẹ́ẹ̀, torí ta wá rán láyé kọ́. Kí la wá rán láyé jàn mọ́? Ìbádà. So ipò tó yẹ ká wá gbé ẹ̀sìn Ọlọ́run sílẹ̀ mi wa, ọ̀gọ̀rọ̀ àwọn tó bá ti ń belong sí club, wallahi football club náà máa ń gbé sírú ipò bẹ́ẹ̀, tó yẹ pé ó lè tó a ní aṣọ Arsenal, a ní bàtà Arsenal, a ní kìnnìkan, a ní ọmọ Arsenal ni o, a ní wáyé kí lóko ẹ̀ ní Barca ní, a ní kìnnìkan Barca, kìnnìkan kìnnìkan, ká ní Manchester United ní ọmọ Man U, òun náà gbogbo kí ní Man U bá wátà lẹ́mọ̀ bá lọ́wọ́ ẹ̀. Àmì ẹdẹnulé rẹ̀ ẹ̀nira pẹ̀rẹ̀ ìjẹ́ Islam ní ara rẹ̀. Ọyàn onímọ̀ ni ọ ti ń fi kìíní yẹn replace ẹ̀sìn mọ́ ààrẹ lọ́wọ́. Fún Ọlọ́run kó ṣàánú wa, kò sì tún ẹnì kọ̀ọ̀kan wá sí. Téèyàn wá lè máa gbá, téèyàn bá ti lè sọ gbogbo táwọn yìí, ara exercise à ń ṣeré ni, gbogbo eré náà kọ́ ní Islam ní kí a mọ̀ sí. A máa gbọ́dọ̀ sọ di tí ó mọ̀ kọ́ dí wa níbi tọ́lọ́run. Kákan mọ́ rí bíbà téèyàn fẹ́ fi iyọ̀ sóúnjẹ ní gbá bọ́ọ̀lù lẹ́ẹ̀kan mọ́jọ jẹ́ gbogbo gbà. Gbogbo èèyàn máa sọ́rọ̀ súnà tẹ́fẹ́ sí bọ́ọ̀lù díṣẹ́ òfin bọ̀ lórí yín láìpẹ́ yìí insha Allah. Èyí ò bá ẹlẹ́ẹ̀kejì afáwa ní pé sí ẹ̀lì mọ́ play game, irú game wo? Gbogbo game tí ò bá ti jọ tẹ́tẹ́, gbogbo game tí ò bá jẹ́ pé à ń fi Dáìsì tá, gbogbo orú eléyìí kò sí láì fi ń bẹ́. Àmọ́ òun náà kò gbọ́dọ̀ jẹ́ ìṣesí wa. Ìwọ́n tí wọ́n wá ń bẹ́ nílé ké wọlé máa gbogbo àbọ̀ tá bá ń play game ẹ̀ gbà fún wa, à nígbà fún ọ. À ní ṣe kí ni jọmọ́? À nígbà fún ọ. Gbogbo àwa lófin ní ibi òsáyọ̀ play game, torí pé game ẹyọ kan lọ́lọ́ fẹ́ play tí ó fi wá di ṣe sí rẹ̀ ọ̀ní mọ́. So yóò wá kú sí gbogbo ọpọlọ. A máa àwọn ọmọ kan tó yẹ pé yóò sì jí lóru ńlọdí game nù. Òru ni ó ńlọdí, yóò wá play game fáá tí yóò wá dásùkò àṣùbá ǹjẹ́ lọ sùn, ó ti sùn lọ, game ní play. So gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tí èyàn bá ti ń ṣe in tí ó padà sọ di máyàn lọ́wọ́ nù. So ọlọ́mọṣá ṣàlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Allahu ta'ala a'lam. Tayyib. Èyàn rẹ̀ lé, ìwọ ti rẹ̀ lé ni. Ọya fàtà down down, ìṣẹ́jú 10 lókò.
Ẹni àwọn tó gbé bẹ́ẹ̀, àwọn tó wá ń sin òòṣà, àwọn tó wá ń sin òòṣà wọn wá lọ bẹ̀, wọ́n wá ṣe àwọn ṣé ẹni
Aléyàn nílé, èyàn wá rẹ́ntì lé mbẹ́, àmọ́ léyàn tí yàn rẹ́ntì ẹni ó ní ilé òṣà níbẹ̀, ayé ẹ̀kọ́ wọ́n sì bọ́ sàmẹ́ kí bó ní sáà lè gbárù lé bẹ́ẹ̀. Àkọ́kọ́, ẹni ó bá nílé ó ní ráìtì láti lò lé rẹ̀ bó ti yẹ kó lò ó. Ẹni tó lè sọ fún pé má lò báyìí, òun náà níjọba. Ìjọba ni tó bá jẹ́ pé wọ́n ní mẹ́ṣọ̀ kan pé irú tó ń sínú ilé rẹ̀ yìí, a sí kí ni àfẹ́. Ìwọ tó bá wá wálé tí wọ́n mọ̀ pé kírunkírun ní ọ́, tó sì mọ̀ pé ó fẹ́ máa gbọ́n pa òòṣà, ìwọ níjọ́ tó ti fẹ́ gbalé kọ́ ti wọlé tó fẹ́ gbà dáadáa o, ṣe kí kò sóòṣà ní inú ilé yìí. Ọwá gbàbẹ̀ tán wá bá ń bẹ́ ìjà kọ́lọ́jà o, torí pé ẹni tó nílé òun ló nílé rẹ̀. Ìwọ ní kọ́ tètè mọ̀ pé a ọ ti kọjá àyè rẹ̀, àìpìtàn ìtàn ajá kó kán kí ní kó kan lè máa mú, wọ́n ti jẹ́ kó kọ́ tí ń kan lè máa mú ti ẹnu. Ìwọ lọ wà lé mi tí ọlọ́rí gbá. Àwọn tí bá wá ń ṣe àwọn nǹkan báyìí wà sí là máa ń ṣe fún wọn. Ó yá, Ọlọ́run lè sọ pé kí wọ́n gbọ́, Ọlọ́run sì lè sọ pé kí wọ́n gbà. Bákan náà, àwọn náà kọ́lọ́kọ́ ti ṣàánú wa. Àwa mùsùlùmí gbọ́dọ̀ tají. Ẹ̀sìn wa àfi ní tẹnìkankan lára. Ẹni bá ń bọ́ ṣà náà kán mọ́ fẹ́sìn wọn náà ní ẹlòmíì náà lára. Ẹni ń bọ́ ṣà tó gbélé rẹ̀ kalẹ̀ tí ẹkùn Láwí pé òun ló ní kíní, òun ló nílé. Àmọ́ tó bá ti ń dọ̀rọ̀ à ń gbénú ìlú, kábọ̀dìṣà mọ́ fi òòṣà rẹ̀ dààmú àwọn èèyàn ní inú ìlú. Gbogbo ìtàn máa ń kéde káàkiri pé ẹ gbọ́dọ̀ jáde fọ́jọ́ 7, lọ́dọ̀dọ́ ní o, ẹ gbọ́dọ̀ tágo 10 bá ti lu ẹnìkan kún gbọ́ bọ́ta nílùú tó níjọ tó lọ́ba tó ní ìjòyè. Ní Nàìjíríà tá a wà yìí, kò sófin kankan tó fàyè gbárù ẹ̀, òfin tó wá ó against irú ẹ̀. Was freedom àwọn èèyàn òun lẹ́ ń fọwọ́ dì mú irú ẹ̀. Ẹ̀rí kí àwọn wàhálà kan ṣẹlẹ̀ ní epo kíá nísìnyí, ayé àwọn mùsùlùmí àtàwọn abọ̀rìṣà àtàwọn ìlú àwọn àdúgbò míì náà. Ẹni níṣẹ́ ìṣẹ̀ṣàbáyé àbí kíní kan ti lẹ̀ Yorùbá ní àfá ayé ti lajú kọjá kíní kan lẹ̀ Yorùbá o. Ẹbọ̀ ṣáyín inú lè yín, ká mùsùlùmí náà ká sí lọ́wọ́ bá wa nínú Mọ́ṣáláṣí wa. Tó bá sì jẹ́ nulé tiwa náà láti fẹ́ sìn, ká sìn nulé wa. Àmọ́ kẹ́yìn ó fi tí yín wá máa dààmú àdúgbò, kò bá ìsìn Ọlọ́run ọba mu, kò sì bá ìjọba ènìyàn mu. Ẹni freedom tí àwa náà sì ní freedom tiwa. Kí mẹ́sẹ̀jì yìí, gbogbo àwọn ìjọba Nàìjíríà, à ń rọ̀ wọ́n kan bá wa dìde sí. Ó sì jẹ́ pé Nàìjíríà yìí, bẹ́ẹ̀ bá ti gbéra yín lọ kóòtù ńgbà míì, ọ̀rọ̀ yìí ṣe kí ni, ọ̀rọ̀ yìí yanjú. Àwọn ọmọ yàwó kan bẹ nílùú Ìṣẹ́yìn, ọlọ́mọṣà bá wa san wọ́n ní ẹ̀san lóore. Wọ́n máa wọ́n bí díẹ̀díẹ̀ láàrin wọn. Wọ́n ti já sí kíní yìí, Ọlọ́run sì ti ní kí wọ́n borí. Ní Federal High Court ni wọ́n ti ṣèdájọ́ fún wọn tí ń bẹ lábẹ́ Ọ̀yọ́ State pé tó ó ti dòfin o, ẹnìkankan kò gbọ́dọ̀, wọ́n sì sọ díwọ̀ mọ́ lọ́wọ́ ni, kò gbọ́dọ̀ dípẹ́ máa lẹ́ ń ṣe ìsédè kan fáwọn èèyàn kan. Ẹ free láti bọ nǹkan yín. Ìlú Ìṣẹ́yìn nísìn, Alhamdulillah, kò jí pé ẹ̀kọ́ dún mọ̀húrú mọ̀húrú máwọn mùsùlùmí tí ń bẹ ńbẹ̀. So ìdí rẹ̀, gbogbo àdúgbò tó bá kù náà, táwa mùsùlùmí bá mọ bá ti lè gbégbé sí ara wa, mọ́jà sùn. Gbogbo obìnrin tó bá lù jáàbù gbọ́dọ̀ kọjá, èyí tó bá wọ bàtà ò gbọ́dọ̀ kọjá o. Ọlọ́kùn sáà bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wa. Wallahu a'lam. Tayyib. Alaikum assalam.
Tí ìmáàmù bá wà lórí, táwọn jàmá wà lórí, so èèyàn wá ń bọ̀ láti ìta, èèyàn ń bọ̀ láti ìta, ó ti ṣàlùwàlá, ó wá join, ìmáàmù ti dìde, àwọn jàmá ò tí dìde, ṣé ẹni yẹn máa.
Aywa, barakallahu fik. Ẹni tó fẹ́ join ní sáfú, àwọn àfáà máa ń pàkíyèsí lórí ìbéèrè táfà ìbéèrè. Ìmáàmù wa wà lórí ìrùkú ní fi ń bọ̀ láti ibi tí ń ṣàlùwàlá. Ìgbà tí ó fi dé join ní jàmá pé kóhun náà lọ rùkú, ìmáàmù tí ń dìde àbí ìmáàmù tí ẹ̀ ti dìde dúró. Àmọ́ àwọn jàmá ètí kúrò lórí rùkú, òun wá bá àwọn jàmá lórí rùkú, àmọ́ kò bá ìmáàmù lórí rùkú, ìmáàmù ti sírí. Ìjọ báràkà ń? Ìbéèrè yìí wà ilmi, jazakallahu khairan wa barakallahu fiik. Ẹni tá a máa ń sọ, tá a fi sọ pa bárun ìmáàmù ni o. Tá a sọ́jọ́ mọ́ ìmáàmù. Ìmáàmù yẹn ni sọ bá ìmáàmù lórí rùkú. Tó bá ṣe pọ̀ bá ìmáàmù lórí rùkú, tọ̀ kò sí kíní, kò sí láìfi o, ọ̀báraka yẹn. Bọ̀ tí ìmáàmù bá ilé ti sírí, àwọn jàmá ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ mọ́ sírí, àbáwọn sì wà lórí rùkú lọ́wọ́ bá wọn bẹ́ẹ̀, jàmá kọ́ lọ́ fọlọ́ o. Torí pé jàmá náà ń tẹ̀lé ìmáàmù ni. Barakallahu fika, wallahu a'lam. Nọ́mbà wo ló kù? Tó náà ni. Nọ́mbà 5 wọ́dà. Àmẹ́ni wọn. Ókè tọ́, ó yá fọ́pọ̀. Gbogbo ọ̀rọ̀ bí ó jẹ́, bí ó jẹ́. Ọlọ́mọṣáṣá nù wà. Wọ́n ní tí babaláwo bá pẹran àbóṣe nǹkan tí èèyàn lè jẹ. Àkọ́kọ́ ni pé ẹran pípa ẹni tọ́lọ́run ọba sí lẹ́tọ̀ fún wa, ó ní ahlul kitab. Yíò ní àwọn al-yahud wa kíní, wan-nasara. Tí Kírísítẹ́nì bá pẹran, mùsùlùmí lè jẹ. Mùsùlùmí lè ṣe kínú, ó lè jẹ. Tí Jíù bá pẹran, mùsùlùmí lè jẹ. Àmọ́ tábọ̀rìṣà bá pa ẹran rẹ̀, mùsùlùmí ṣe kíní, àìdébẹ̀, àìjẹ ẹran wọn tí wọ́n bá pa. Èyí tó wá ṣe jù òní tán wá pa sídìí Ògún. Lọ mùsùlùmí náà wá jókòó ń bẹ̀ tó fi ń ṣe fàájì, mùsùlùmí bá wọn jẹ̀bi rere. Lakum dinukum, ẹ̀sìn wọn ó lè gbà yẹ ẹlẹ̀ fáwọn, àmọ́ ẹ̀sìn tiwa ó ṣe kíní, fàyẹ ẹlẹ̀ fún wa. Àwọn nǹkan báwọn kò nídìí èèyàn wulẹ̀ ń pẹ́pẹ́ rẹ̀, mọ́ pẹ́pẹ́ rẹ̀, jẹ́ wọ́n mọ ibi tó wà. Anábíwá Muhammad sallallahu alaihi wasallam ní tó dá nǹkan ìlànà àtàwọn abọ̀rìṣà lásìkò rẹ̀ nù. Ó dúró pé ẹ̀sìn tèmi rèé, ẹ̀yin náà ẹ̀díkíní, ẹ̀dẹ̀sìn yín. So àwọn ibi tó wá gbà wá láàyè, ibẹ̀ náà làádùú mọ́. Níbi tí ò bá ti gbà wá láàyè dé, àní ṣe kíní, àní débẹ̀. So ó gbà wá láàyè tí Jíù bá pẹran, tí Kírísítẹ́nì bá pẹran, ahlul kitabi ni wọ́n, a lè jẹran. Àyàfi èyí táwọn náà bá pa ní tó ṣe pé bóyá fi ń bọ nǹkan míì, bóyá àwọn náà wà máa pa fi ń bọ nǹkan míì, bí n tó bá pa fún Christmas lápèjúwe, àbá pa fún New Year, àbí January. January òòṣà Janus náà fi ń bọ. Kìí ṣe kíní, kìí ṣe in tó jọmọ́ tí ń bẹnu tíra wọn.
Ẹ lè dénú Bíbélì kẹ bá sí tó jọ. Ọlọ́mọṣáṣá wa. Ìṣẹ́jú 3 ló kù. Ọ síbẹ̀ ìwọ̀ béèrè bí ọ̀nà wọ́n gbà táwọn èèyàn alọ́ ọ̀nà lábẹ́rẹ̀ kọ́ lókè rẹ̀ ní àwọn àbá
Tó wá pa bóyá scorpion àbí ejò
lórí ohun
tó wá kẹ́yìn sí kíbla, ṣáà lè tún continue?
ìgbọ́
Tó wá kẹ́yìn sí kíbla.
tọ́ì ẹni tó pa scorpion, ejò lórí irun, ó ti wá kẹ́yìn bí títí ń pa sí, yóò continue. Ìtumọ̀ rẹ̀ ni pé súnà nẹ́bùwà Muhammad sallallahu alaihi wasallam, tẹ́ bá ń kírun lọ́wọ́, ẹ wá rí jò abẹ́ rí àkekèé, anábì ni ẹ pa méjèèjì. Ẹ bá ń bẹ lórí irun, ẹ ṣe kí ni? Ẹ pa, ẹ sì máa bá àwọn yẹn lọ. Ìbéèrè wá ni pé níbi tá àti wá ń pa pé òun náà wá fẹ́ lọ́mọ lọ́wọ́, àwa náà wá yí ẹ̀ kúrò ní kíbílà ká tó rí nà ní nǹkan kó tó kú, ṣé ìrùn wọn ò ti wó? Mo rò pé béèrè yìí ń bá àwọn discussion kan tó lọ lánàá ní tafsir wa, pé àwọn alfáà kan gbà pé téèyàn ó bá ṣe nǹkan kan lórí irun, kò gbọ́dọ̀ mú ní yẹ kúrò ní kíbílà. Bọ́n mo rò pé yẹ kí ìbéèrè yìí ti ánsà ara rẹ̀, àmì kí ọ̀rọ̀ àná ti ánsà béèrè yìí náà, pé àwọn alfáà ẹnu wọn ò kò lórí kíní, lórí ọ̀rọ̀ wọn o. A rí àmọ́ àwọn àlàyé wá níwọ̀nba. Àwọn tí wọ́n là gbọ́dọ̀ yẹ kúrò ní kíblà, wọ́n dúró torí pé nínú májẹ̀mú tí ìrun fi lè ní tẹ́wọ́ gbà ó ní kíní ká má kúrò ní kíblà. Àwọn tí wọ́n sì gbà pé tí nǹkan kan bá fà á tó fi mú wa yẹ pé kò sí láìfí, kí ló dé? Wọ́n sì lọ rí mú àdífì ibi tá Ànábì ti kírun tí ìrun ò pé wá, pé àwọn sàábéjọ́ náà wọ́n ti ṣe kírun, wọ́n ti túká, wọ́n sì ti túká yanyan. Bẹ́ẹ̀ náà wá ní ilé náà ẹ̀dá kò bóò láti rẹ pa ejò tí ó lè mọ́ fa ká yẹra. Ṣùgbọ́n téèyàn bá ti lọ mú mọ́kífù pé a gbọ́dọ̀ yẹ kó ní kíbla, ó kú pé yóò mọ̀ ṣọ́ra kó mọ́ yẹ kó náà. Àmọ́ wallahu a'lam, tí ìdí báyìí bá já wá báyìí tó mú ní yẹ, gẹ́gẹ́ bá ti ṣàlàyé rẹ̀ lánàá, èyí ó yẹ náà, wallahu a'lam.
Wọ́n ní pé Mùsùlùmí làwọn pé but daddy àwọn jẹ́ Christian. Tí wọ́n bá kú, pé ṣé àwọn lè lọ síbi tí wọ́n ti ń sin wọ́n káwọn?
Ṣẹ́jú kan. Ẹni tí ó jẹ́ mùsùlùmí tó ń gba Islam, àmọ́ àwọn òbí èsì mùsùlùmí, bàbá wa kú, ìjẹ́ tán bá kú sí ètò ìsìnkú nísìnyí, bó ni wọ́n ti wọnú sàárè, ṣó lè dá sí? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹjọ́ tí Abu Talib, kèfèrí pọ́nbélé ni, ta sọ̀rọ̀ rẹ̀ lánàá, nígbà ó jáde láyé, Ànábì sọ fún Ali bin Abi Talib radiyallahu anhu, Ànábì ní wárí abak, wá máa bá wárí abak, wárí abaka ni pé lè bà sí bàbá rẹ̀ kó bò mọ́lẹ̀. Àlí lè bò àṣírí bàbá rẹ̀ kọ́ sí kíní, kó bò mọ́. Láfi ní ẹ̀rí ló gbọ́dọ̀ mọ́ direct mùsùlùmí. Níbi Ọlọ́run bá fún wa gbà láàyè dé ká lò débẹ̀. Níbi ẹ̀rí ní a mọ̀ sí ni pé wala tusalli ala ahadin minhum mata abadan wala taqum ala qabri. Má dúró bí sàárè wọn, má ti ṣàdúrà fún wọn. Ẹni tí ìbá ti sọmọ rẹ̀, má débi sàárè, má débi kankan. Àmẹ́yàn wá jọ́mọ, àbá wá kú, ìwọ náà ló kù lọ́mọ. Bẹ bá fòkù rẹ̀ lẹ̀, kí ni yóò mọ̀ ṣe? Yóò rùn sí gbogbo àdúgbò. So yóò padà wá da gbogbo yín náà láàmú. Kódà ẹlòmíì tí èso ọmọ náà, wọ́n ní abá di tẹ́ni tí èsè mùsùlùmí kan bá kú ní sọ̀rọ̀ wa, àwọn adéyàn wá gbókù rẹ̀. Ní tó kù gbẹ̀yìn mùsùlùmí bẹ̀ náà lẹ́sìn kí ni ẹ dìde. Àmọ́ Alhamdulillah, ó dàbí pé Nigerian government náà máa ń dìde sínú nǹkan bẹ́ẹ̀. Ẹ̀ẹ́kan pè wọ́n ni, ẹnìkan òórùn kan rùn ó ti kú sínú ilé ni o, ẹ wá bá wa yẹ̀wò, wọ́n sì wá gbé nǹkan wọn, wọ́n lọ rí ìlú lọ bí tí wọ́n bá wò lọ. Àmọ́ tí ìbá ti ṣe bàbá ìta wí yìí, àwọn apá kan náà àlùfáà náà fàyè ńlẹ̀ pé téèyàn bá jẹ́, tó bá jẹ́ bàbá èèyàn, wọ́n sì mọ́rọ̀ ru àlè ní wa. Wọ́n àwọn míì gbà pé ọba tí ìbá ti ṣe bàbá èèyàn, ẹni tí ìbá ṣe mùsùlùmí tó bá ti jáde láyé, tó ẹni tó jẹ wá gbèsè, àwọn mọ̀lẹ́bí rẹ̀, ìyàwó, ọmọ, òsìn tó ní a mọ́ kí wọn, ẹkú ọ̀rẹ́ yẹn o, ẹ ṣe pẹ̀lẹ́ o, ẹkú ara fẹ́ra kú o. Àdúrà náà kò ní ṣe kí ni à ń kí rẹ ní kò gbọ́dọ̀ kọjá lọ. Àmọ́ ọlọ́ba àti wọ́n lẹ́rú àlìjánnà, à kò tọ́ lẹ́nu kí ni, lẹ́nu mùsùlùmí. Ayé Al-Qur'ani ni o, ọlọ́mọṣáṣá rẹ̀ nìkankan. Wallahu a'lam. Abẹ́lúwa wa bimannihi wa karamihi wa izzihi wa fadlihi yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaa'an min kulli da. صل اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.